Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Roots Radio Love, gbogbo ẹ̀yin olólùfẹ́ Abọ́sẹ̀dé, ẹ kú ijọ́ méjì, ẹ kú ijọ́ mẹ́ta kan. Ẹ ṣé àlàáfíà ni àtúnbá yín, ara ò le bí, àjíǹde ara yóò máa jẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Tó ẹ ó wò pé kí ni Abọ́sẹ̀dé tún mú wá lónìí. Gbogbo wa náà la mọ̀ pé àsìkò ẹ̀ẹ̀rùn la wà yìí, èyí tí à ń pè ní summer. Nínú ohun tí a dẹ̀ gbọ́ nínú ìròyìn ilé wa, gómìnà ìpínlẹ̀ yìí ó rọ gbogbo àwọn òbí àti alágbàtọ́ àti gbogbo wa pátápátá wípé ká má gbàgbé ọmọ tàbí nǹkan abẹ̀mí sínú ọkọ̀, nítorí pé àsìkò yìí ni ọkọ̀ máa ń gbóná. Mo wá fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ènìyàn wa, gbogbo àwa tó jẹ́ pé a wà ní ìlú òyìnbó ń bí báyìí, àsìkò tí a wà yìí, àsìkò ooru, àsìkò summer, àsìkò yìí máa ń gbóná tó jẹ́ pé gbogbo wa náà la mọ̀ bó ṣe ń gbóná tó. Mo wá rọ̀ wá àti àwa alágbàtọ́, nítorí pé kò yọ ẹnì kankan wá sílẹ̀. Ẹ jẹ́ kí a rí dájú pé a gbàgbé ọmọ, ajá àbí ológbò tàbí nǹkan abẹ̀mí kankan rárá. Ẹ má jẹ́ ká gbàgbé sínú ọkọ̀ wa nítorí pé ó léwu lásìkò tí a wà yìí. Ọba mi Èdùmàrè yóò máa wà pẹ̀lú gbogbo wa o. Láti ilé iṣẹ́ wa Roots Radio Love, Abọ́sẹ̀dé náà ni ó ń gbà yín nímọ̀ràn yìí pé ẹ má jẹ́ kí a gbàgbé ohun abẹ̀mí sínú àwọn ọkọ̀ wa lásìkò tí a wà yìí. Àsìkò yìí yóò tù wá lára o. Àwọn ọmọ wa ò ní gbóná òdì, wọn ò ní tutù òdì, a ò sì ní rí dààmú lórí wọn láṣẹ ọba mi Èdùmàrè. Tó ẹ má gbàgbé àwọn ètò mi ọlọ́kanòjọ̀kan tó ń jáde láti olú-ilé-iṣẹ́ Roots Radio Love bíi Àràkẹ́ńgẹ́, Fàájì Láwà àti Ọ̀rọ̀ Ṣùnùkùn. Ẹ̀yin ṣáà ti máa pàdé mi lórí ìkànnì Aláràgbàyídá ní gbogbo àwọn ọjọ́ tí mo máa ń ṣe. Tó Abọ́sẹ̀dé yín náà rèé, lẹ́pa yín tí ò kọ́ mọ̀, aka ọmọ bàbá ọlọ́pàá lónìí. Ẹ má gbàgbé ohun abẹ̀mí sínú àwọn ọkọ̀ wa o.